لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuhu. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله، صلى الله عليه وعلى آله وصحبه أجمعين. A dúpẹ́ fún Ọlọ́run, àkí Ọlọ́run, àyìn, àṣẹ ọpẹ́ tó pọ̀ fún. Bákan náà, àtọ̀rọ̀ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Lẹ́yìn ìgbà tí a ṣe ọpẹ́ fún Ọlọ́run tó dáyé, tá a sì tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad, kí àtọ́lá kúmọ́ ọlọ́ba, a kí àwọn ẹni tí wọ́n ń ṣe ètò tí a wà lẹ́nu ẹ̀ yìí, àwọn tí wọ́n ń ṣe wàhálà lẹ́yìn rẹ̀ tí fi ń jẹ́ ṣíṣe láti gbà náà fi wá dùn ní. A kí yín o, gbogbo gbìyànjú yín àti akitiyan lórí iṣẹ́ yìí níbi ká ná owó, ká nára, Ọlọ́run ọba tó ní ẹ̀san tó tóbi lọ́dọ̀, Ọlọ́run máa ṣàbáwá san yín lẹ́san olóore. Ọlá ìpín méjì Ọlọ́run, owó yín ò ní tán lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní fàárẹ̀ fi rọ́pò àlàáfíà tí ń bẹ lára yín lágbára Ọlọ́run. Àlàáfíà yóò máa lékún sí, ayọ̀ yóò sì máa pọ̀ sí, àtúbọ̀tán yín yóò wá dá lágbára Ọlọ́run. Ọlá ìpín méjì Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, a kí àwọn dókítà wa tí wọ́n jẹ́ ẹni tí ń ṣe ètò yìí, tí Ọlọ́run fún, tí wọ́n ń tó lẹ́sẹẹsẹ nísìnyí lọ dáadáa ni. A kí dókítà wa Abdulrahim Shitu Thani. Ọlọ́run kó dákun, Ọlọ́run bá ṣàlékún gbogbo ẹ̀mí àtàláfíà ara. Ọlá ìpín méjì Ọlọ́run. Bá ti ń pẹ̀lú yín lẹ́nu iṣẹ́ yìí, Ọlọ́run ò ní padà lẹ́yìn láéláé, kò wá ní kọjá ìmọ̀ ṣe sí yín. Ọlá ìpín méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn tí wọ́n ń gba bí kọjá láti máa wá ṣe àlàyé ọ̀rọ̀ ẹ̀sìn fáwọn èèyàn, àwọn duat, àwọn dakatira, àwọn àyímà, àwọn àfáà lóríṣiríṣi ìranran àfáà, a kí yín o. Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ àṣẹ pẹ́, Ọlọ́run jẹ́ àṣẹ jìnnà. Àwa bẹ̀ Ọlọ́run ọba tó ní hìdáyà lọ́dọ̀, Ọlọ́run kó ṣe àlékún hìdáyà nìkọ̀ọ̀kan wa. Gbogbo ìgbà tá a máa dé sáyè yìí láti máa wá sọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run èyí tó sọ, èyí tí Ànábì wa Muhammad sọ ni, Ọlọ́run má jẹ́ á wí láyéláyé. La ilaha illallah. Gbogbo ọ̀nà tá a máa fi gbé kalẹ̀ tí ó máa fi yé àwọn èèyàn, Ọlọ́run dákun mọ́sá fọ̀rọ̀ náà fi mà wá. Ọlọ́run ìpín méjì Ọlọ́run. À ń fẹ́ kí àwọn àlàyé tí ó máa wáyé ní àyè tá ń bẹ yìí kó máa yí àwa èèyàn padà, kó máa tún wa ṣe, kó máa gba ohun tí ò dáa kó lọ́dọ̀ wa, kó sì máa fi tó dáa fi rọ́pò rẹ̀. Yóò sì máa rí bẹ́ẹ̀ lágbára Ọlọ́run. Ọlá ìpín méjì Ọlọ́run. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà, a kí gbogbo àwọn tí wọ́n ń bẹ lórí ètò yìí nílé iṣẹ́ tá a wà yìí. Ọlọ́run kó dákun, Ọlọ́run bá kún yín lọ́wọ́, Ọlọ́run bá sẹ́yìn lẹ́san olóore o, Ọlọ́run bá dúró tì yín. Ọlá àìpín méjì Ọlọ́run. Lẹ́yìn wá gbà náà, àwa kí gbogbo àwọn èèyàn wa tí ń bẹ ńlé, lọ́kùnrin àti ní obìnrin, lọ́mọdé àti ní alàgbà, tí wọ́n á máa dẹ́tí sí àyè yìí ní gbogbo ìgbà, tí wọ́n á máa jẹ̀rán àti gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo àsìkò kásìkò. A kí yín o, àwọn tí wọ́n jẹ́ olólùfẹ́ Sunna TV ti Yorùbá, a kí yín. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọsáàdó tẹnu kọ̀ọ̀kan wa. Ọlá ìpín méjì Ọlọ́run.
La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Lẹ́yìn wá gbà náà kí a tún máa wọnú prógrámù wa lọ, a tọrọ ìkẹ́ àti ìgẹ̀ fún ọ̀kan nínú àwọn duat, ọ̀kan nínú àwọn tí máa ń sábà ka Alukurani láyé tí à ń bẹ yìí, àwọn ustazu wa, afa wa tí ń wọlé lọ ní àná. Ọlọ́run abẹ́ọ́, Ọlọ́run bá foríjì wọn, Ọlọ́run kí ó bá wa kẹ́ wọn, Ọlọ́run bá wa gẹ̀ wọn, Ọlọ́run kó yọ̀ sí àbọ̀ wọn tí ń ṣe ustazu wa, afa wa Badrudeen tí wọ́n ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ọlọ́run dákun abẹ́yọ́ àtàwọn àti gbogbo wọn tó ti lọ tipẹ́ náà, Ọlọ́run dákun bá kẹ́ wọn, bá wa gẹ̀ wọn. Ọlọ́run kó ṣe sàárè wọn ní ilé ìkẹ́, ṣe sàárè wọn nílé ìdùnnú, ṣe sàárè wọn nílé ayọ̀ àti ilé ìgbádùn fún wọn. Ọlá ìpín méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo àṣìṣe wọn àmọ́mọ́dẹ́ṣẹ̀ dákùsí bá fojú parẹ́ fún wọn Ọlọ́run. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa tara bẹ́ẹ̀ wá bẹ́ Ọlọ́run, gbogbo wa tá kú, Ọlọ́run dákun jágun lẹ́mìí tàlàáfíà ara, ikú tó yáwọ́ Ọlọ́run má fi pẹ̀lú kọ̀ọ̀kan wa. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, yẹ bá ti rí inú ohun tí a mọ̀ sí àlàyé ọ̀rọ̀ tí a mú wá fúnra wa nídìí àsìkò tá ń bẹ yìí, òun náà ni ọlá àti iṣẹ́ tí ń bẹ fún wa ní ọjọ́ tí a mọ̀ sí yawmu nahar. Ọjọ́ wo la ń pè ní yawmu nahar? Òun náà ni ọjọ́ kẹwàá nínú Zulhijjah, jásí pé oṣù tí ń parí ọdún hijiri, ọjọ́ kẹwàá oṣù tí ń parí ọdún hijiri, òun náà ni ó máa jẹ́ yawmu nahar. Òun náà ni asábàmọ̀ sí ọjọ́ tí a ń pè ní ọjọ́ ọdún léyá. Kí ni àwọn nǹkan tí ó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ ṣe ní ọjọ́ náà, àti pé ọlá wo ní ń bẹ fún ọjọ́ yìí, àti pé báwo la ṣe gbà dẹni tí ó kópa, dẹni tí ó padà rí àǹfààní ọjọ́ náà lò, báwo la ṣe gbà dẹni tí ó gbádùn ọjọ́ tí à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, báwo la ṣe gbà dẹni tí ó rí àǹfààní tí ń bẹ ní ọjọ́ ọdún iléyá yìí, kí ni àwọn nǹkan tá a gbọ́dọ̀ ṣe ń bẹ̀, kí ni àwọn nǹkan tí a lẹ́tọ̀ọ́ sí láti ṣe ní ọjọ́ ọdún iléyá tí ń jẹ́ ọjọ́ kejì Àràfá, torí pé Àràfá òun yóò máa jẹ́ 9 oṣù náà, tí ọdún iléyá máa jẹ́ 10 oṣù tí a fẹ́ bára sọ̀rọ̀ rẹ̀ yìí. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run jẹ́ ju àsìkò náà lọ tí ọdún yìí, Ọlọ́run jẹ́ ó bá wa dáadáa, kọ́lọ́run wá já ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé, kọ́lọ́run má fi ti ọdún yìí ṣe òpin fún ẹnìkọ̀ọ̀kan wa. Atọrọ fún àwọn alálàájì wa náà tí wọ́n ti ń gbéra, wọ́n ti ń lọ, Ọlọ́run mọ́sà bá wa sọ wọn lọ, kó sì sọ wọn bọ̀ dáadọ́ bá wa pẹ̀lú salamu salam. Àwọn náà tá à ń dígbére fún wọn náà ní ká padà pàdé wọn. Ọlọ́run má jẹ́ wọn onísáré lọ́hùn, má jẹ́ wọn oní ọba sáré tiwa náà. Ọlá ìpín méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, ọjọ́ tí a wí yìí tá ń pè ní ọjọ́ ọdún iléyá, ó jẹ́ ọjọ́ kan tí Ọlọ́run pàtàkì rẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Bá a tí ó lẹ́ẹ̀kan wípé òun náà ní ọjọ́ kẹwàá nínú oṣù tí a mọ̀ sí Zilhijjah, ọjọ́ kẹwàá ló jẹ́ ń bẹ̀ tí sì ń jẹ́ ọjọ́ ọdún iléyá. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó ní inna a'zama al-ayyam inda Allah yawmu nahar thumma yawmu al-qarr sallallahu alaihi wasallam. Ànábì kí àtsẹ́lá kúmọ́ lọ́ba, ó ní ọjọ́ tí fi ń tóbi jù, tí fi ń ní ọlá jù, tí fi ń tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni ọjọ́ tí a mọ̀ sí yawmu nahar, tá ń pè ní ọjọ́ ọdún léyá. Ẹ̀rí thumma yawmul qarr, lẹ́yìn tiẹ̀ láwárí yawmul qarr yìí tá a mọ̀ sí ọjọ́ àkọ́kọ́ tí ń jẹ́ ìbẹ̀rẹ̀ àwọn àyàmù tashrik. Mẹ́ta làwọn ọdún léyá, ọjọ́ tá ń kírun ọdún léyá, ọjọ́ tá ń kírun ọdún léyá, ọjọ́ náà pàápàá ní ọjọ́ ọdún. Ọjọ́ kejì ẹ̀ là ń pè ní yawmul qarr. Mẹ́ta làwọn wá jẹ́ èyí tá a mọ̀ sí àyàmù tashrik. Ọjọ́ kejì tó tẹ̀lé ọdún léyá, ọjọ́ kejì tó tẹ̀lé eléyìí wọn náà tí ń jẹ́ ọjọ́ kẹta léyá àti ọjọ́ kẹrin léyá. Nígbà tí pé ńgbà tá a bá kírun ọdún léyá tán bùṣe, a tún ní àǹfààní ọjọ́ mẹ́ta lẹ́yìn rẹ̀, tí gbogbo ọjọ́ mẹ́ta yìí náà ìhun náà ń bẹ ní Ara ọdún iléyá lòun náà ń bẹ. Ó wá nítorí kọ̀ọ̀kan tó fi wá wáyé bẹ̀. Ẹ̀rí Ànábì Muhammad sallallahu alayhi wa sallam ó ní ọjọ́ iléyá yìí, ọjọ́ kan tí fi ń tóbi jù lọ́dọ̀ Ọlọ́run, tó sì fi ní ọ̀pọ̀lọpọ̀ àlùbáríkà jù. Lẹ́yìn wá gbọ́dọ̀ kú lọ́wọ́ kan yawmul qarri tí awílẹ̀ kan ní. Kọ́lọ́n jẹ́ kí a ju àsìkò náà lọ, ọlá àìkú méjì Ọlọ́run. Naam, ọjọ́ tá a wí yìí, ó jẹ́ ọjọ́ kan fún àwọn ẹni tí wọn ò sí lé, táwọn náà lọ sí hajj láti lọ jíṣẹ́ Ọlọ́run, láti lọ ṣe ìbádà fọlọ́run ní hajj. Èyí yìí òun là ń pè ní yawmu nahar fáwọn Ọlọ́run nígbà tí wọ́n bá kó ní Àràfá ní ọjọ́ kẹsàn-án oṣù Zulhijjah táwí, táwọn bá kó ń bẹ̀ tí wọ́n fi darí wá sí, wọ́n fi gba Muzdalifa fi mọ́ kọjá wá síbi tí a ń pè ní Mina, lẹ́yìn ìgbà tí wọ́n ti gba Mina fi lọ tẹ́lẹ̀, fi lọ sí Àràfá tẹ́lẹ̀ ní ọjọ́ kẹjọ èyí wọn ni nínú oṣù náà ni wọ́n gbé Mina láti kó Mina fi lọ sí Àràfá ní àárọ̀ ọjọ́ kẹsàn-án ni. Nígbà tílẹ̀ bá wá rọ̀, wọ́n kó ń bẹ̀, wọ́n padà wá sùn sí Muzdalifa, láti ibẹ̀ fi máa padà sí ibi tí a ń pè sí, tá ń pè ní Mina ní ọjọ́ kẹwàá ni. Nígbà tí wọ́n padà dé Mina lọ́jọ́ kẹwàá nínú oṣù Dhul-Hijjah tá a wí yìí, ibẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ ṣẹ́ ń bẹ fún àwọn ẹni tí wọ́n ṣe hajj. A ṣàlàyé díẹ̀, a mẹ́nubà nípa àwọn iṣẹ́ táwọn ẹni tí ó lọ sí hajj ní táwọn fẹ́ ṣe ní Mina ní ọjọ́ kẹwàá ni. Lẹ́yìn wá gbà náà, a wá fẹnu kan àwọn ohun tí àwa náà tí Ọlọ́run ò kádàrá àbí ìta láǹfààní láti lọ sí Mẹ́kà, láti lọ sí Àràfá, àwọn tá láǹfààní àti lọ, kí ni wá jẹ́ ojúṣe tiwa, kí ni tá a fẹ́ ṣe nílé ńjọ́ náà. A mẹ́nubà gbogbo àwọn àlàyé yìí kí Ọlọ́run kó dákun, Ọlọ́run kó gbà sí ìbádà fẹ́ kọ̀ọ̀kan wa. Ọlá àìpé méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Síwájú kí a tó máa lọ nínú àwọn àlàyé yìí, òun ní pé kí nìdí tí wọ́n fi pe àwọn ọjọ́ yìí ní yawmu nahar, kí ló fà tí wọ́n fi pè bẹ́ẹ̀? Ẹ̀rí, ó jẹ́ ọjọ́ kan tá a máa ń gún ẹran. Àwọn ẹran kan bẹ, wọ́n máa gún wọn ni, wọ́n yìí dúnbù wọn. Ẹ̀rí, wọ́n máa gún àwọn ẹran yìí, wọ́n yìí dúnbù wọn. Àwọn ẹran míì bẹ, wọ́n á máa pa wọn ni, wọ́n á máa dúnbù àwọn tí à ń wí yìí. Ràkúnmí, wọ́n máa ń gún òun ni, òun là ń lo nahar fún, wọ́n máa ń gún òun ni. Ẹ wá rí àwọn màlúù àti àwọn ẹran tí a mọ̀ sí ewúrẹ́ àti àgùntàn àti ẹran àgbò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹran yìí wọ́n á máa dúnbù àwọn ni, a máa dúnbù àwọn ẹran tí a ń sọ yìí. Ọjọ́ tá a wí yìí, látara orúkọ yìí náà ni wọ́n ti fi sọ ní orúkọ, nítorí pé àwọn tá a jẹ́ mùsùlùmí, yakumuna fihi bidhabahil adahi taqarruban ila Allahi ta'ala, torí pé a máa dú ẹran, a máa pa ẹran, a máa dúnbù ẹran, a sì máa gún ẹran ní ọjọ́ tá a wí yìí, lẹ́ni tí ó máa fi súnmọ́ Ọlọ́run bàbá dẹ́dà. A ní pa ẹran náà fún nǹkan míì, a máa pa nítorí Ọlọ́run ni, pé Ọlọ́run ní ká pa ẹran yìí. Ẹ̀rí, láti máa fi jí súnà ànábì baba ńlá wa Ibrahim alayhi salam, nígbà tí Ọlọ́run pa láṣẹ pé kó pa ọmọ ẹ̀ Ismail, tọ́lọ́run sì wá fi ìpàrọ̀ fi pàrọ̀ rẹ̀ lẹ́yìn ìgbà tí ọmọ yìí àti bàbá yìí tí wọ́n ti rí ìṣòro ńlá tòun ti bẹ́ẹ̀ ni, nígbà tí wọ́n ṣe tán tí wọ́n dé láti ṣe kíni, láti mú iṣẹ́ ohun tí Ọlọ́run pa wọ́n láṣẹ rẹ̀, Ọlọ́run wá fi ìpàrọ̀ tó dáa, Ọlọ́run fi pàrọ̀ fún wa. Ìtàn kan ní tí ò ní parẹ́ láyéláyé, tí ó sì máa sọ fún wa nípa pé kéèyàn gbà fọlọ́run tán yányán, kéèyàn sì máa tẹ̀lé Ọlọ́run. Bẹ́ẹ̀ bá ń bẹ nínú ìṣòro, ó gbà fọlọ́run ni. Bẹ́ẹ̀ ń bẹ nínú dùnú, èèyàn gbà fọlọ́run ni. Ìṣòro ò gbọ́dọ̀ múyàn lọ kọlu tọ́lọ́run ọba ṣe ní èèwọ̀. Ìṣòro ò gbọ́dọ̀ múyàn lọ kọlu. Ẹ wo Anábì Ibrahim aleyhi salatu wa salam, tọ́lọ́run ní kó ṣe kí ni o, kó dú ọmọ rẹ̀. Tọmọ náà pàápàá sì gbọ́, bá pé ọ̀kan nu tiwa lẹ́ni ni, báwo ni ò bá rí gbà lọ́kàn wa? Ǹjẹ́ a lè gbà ká ṣe bẹ́ẹ̀? Anabi Ọlọ́run, Anabi Ibrahim aleyhi salatu wa salam, ó múṣẹ́, ó mú òfin Ọlọ́run, ó múṣẹ́ lórí ọmọ rẹ̀, ó sì ṣetán, ó ti palẹ̀ mọ́ Láti lọ ṣe iṣẹ́ tí Ọlọ́run paláṣẹ rẹ̀, kó di pé Ọlọ́run wá ṣe ìpààrọ̀ ti dáadáa fún. Àǹfààní púpọ̀ ń bẹ ńbẹ̀, ẹ̀kọ́ ń bẹ ńbẹ̀ lórí àlàyé yìí, lórí ìtàn Ànábì Ibrahim tí àyè gbà wá láti máa pa ìtàn rẹ̀ níbi tí a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ ń bẹ ńbẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan àwa náà. Nígbà tá a bá rí ìṣòro, ẹ̀dá gbọ́dọ̀ ṣe sùúrù púpọ̀ lórí ẹ̀, kẹ́dà bẹ Ọlọ́run lórí ẹ̀, torí pé Ànábì Ibrahim aleyhi salatu wa salam, òun náà ò ṣàì bẹ Ọlọ́run lórí ẹ̀. Nígbà tó gbúrò, kò ṣàì bẹ Ọlọ́run lórí ẹ̀, kọ́lọ́run tó apárọ̀ ti àǹfààní fún. Kéèyàn sì ní sùúrù, kéèyàn tún ní àmàrà, kéèyàn tún ní ẹ̀mí pé Ọlọ́run ló ní kí n ṣe, dandan ní fi ṣe. Ọlọ́run ló ní kí n ṣe, dandan ní fi ṣe. Ìní sọ pé ní ṣe, bó tilẹ̀ kó le tó, èèyàn máa jọ́sìn fọlọ́run ni. Ibrahim aleyhi salatu wa salam, òun náà ló ṣe iṣẹ́ yìí. Tá bá wá ń ṣẹlẹ̀ ní àfi ń jí súnà Anabi Ibrahim aleyhi salatu wa salam ni bọ́lọ́hun ti paláṣẹ fún Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ọjọ́ tá a wí yawmu nahri, a tún máa ń pè ní yawmul hajjil akbar. Ẹ̀rí ọjọ́ hajj ńlá, àkójọpọ̀ ńlá rẹpẹtẹ. Ẹ̀ torí pé a rí ọ̀pọ̀lọpọ̀ àwọn oríṣiríṣi ìranran gbogbo ohun tá a fi máa ń jọ́sìn náà làábà ń bẹ̀. Kótóbà ó ṣẹlẹ̀ ń bẹ̀, wáàsí ó ṣẹlẹ̀ ń bẹ̀, náfìlà ó wáyé ń bẹ̀, àdúrà ó ṣẹlẹ̀ ń bẹ̀, á ṣe kíni o, á pa ẹran ń bẹ̀, lóríṣiríṣi àwọn nǹkan, gbogbo ohun tí ń jẹ́ àtàát, àwọn tá a fi máa tẹ̀lé ìlànà títọ́ lọ́hùn, gbogbo ẹ̀ náà ló kójọ sí àwọn ọjọ́ tí a wí yìí. Naam, gẹ́gẹ́ bí àwọn ọlá tí ń bẹ fún ọjọ́ náà, nítorí pé tẹ́yìn bá máa pàtàkì tí ń bẹ nídìí nǹkan, olúwa rẹ̀ yóò lè bójútó dáadáa, yóò lè tẹra mọ́ dáadáa. Ẹ̀rí àwọn ọlá tí ń bẹ fún anahu a'zam al-ayyam indallah, òun náà ni pé ìjọ tí fi ń tóbi jùlọ ní lọ́dọ̀ Ọlọ́run ọba tó ní ayé, gẹ́gẹ́ bí ohun tí Anabi wa Muhammad sọ sallallahu alayhi wa sallam, tó fi ní yawmu nahar wa a'zam yawmi fi sana. Ó ní ọjọ́ tí à ń gún ẹran yìí, ọjọ́ ọdún léyà yìí, òun náà ni ọjọ́ kan tí fi ń tóbi jùlọ ní ọ̀dọ̀ Ọlọ́run ọba adẹ́dà, nínú gẹ́gẹ́ bí ohun tí Ànábì bá wa sọ nínú ọ̀rọ̀ rẹ̀. Thumma yawmul qarr, nínú àgbà náà ó wá kan ọjọ́ kejì tí ń jẹ́ ìbẹ̀rẹ̀ àwọn àyàmù tashrik. Ẹ̀rí lẹ́fi ní àdìsí yìí ọkàn nípa anna yawmu nahar, ọjọ́ kan tó wá sí pé ó ṣe pàtàkì fún àwa tá a jẹ́ mùsùlùmí, tí ẹ̀dá gbọ́dọ̀ ṣe kíni, tá a gbọ́dọ̀ fún ní ọlá, tá a gbọ́dọ̀ fún nípò púpọ̀ níjọ́ náà. Atúpè lẹ́ẹ̀kan pé huwa yawmul hajj akbar, ọjọ́ kan ní summiya yawmun nahri bí yawmul hajj akbar, wọ́n tún pè ní ọjọ́ yawmul hajj akbar li anna mu'dham manasik hajj tu'adda fihi, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ohun tí àwọn alálàájì tí wọ́n lọ ṣe ní hajj ni, ọ̀pọ̀lọpọ̀ nú nǹkan àjọsìn ìbáàdà tí wọ́n lọ ṣe ń bẹ̀ ni, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ọjọ́ yawmu nahri yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ bọ́ sí, lẹ́yìn ìgbà tí èèyàn bá ti dúró ní Àràfá bù ṣe ń jẹ́ sí pé ọjọ́ kejì Àràfá náà gan ni à ń pè ní yawmu nahar. Nínú nǹkan tí ń bẹ ń bẹ, rọ́múyù jamra al-aqaba, ìmáa ju òkò ìjòkó fún Shaitan ní Mínà, iṣẹ́ ńlá àkọ́kọ́ tí ń bẹ ń bẹ náà nù ni. Ọjọ́ tá a wí náà ni wọ́n ti ṣe ọjọ́ ọdún léyà yìí tá a mọ̀ sí yamu nahar, ọjọ́ náà ni wọ́n máa ń ju òkò ní Mínà. Bákan náà ọjọ́ náà ni wọ́n tún gún ẹran yawmu nahari, ọjọ́ tí a pa ẹran ni. Àwọn tí ó lọ hajj àwọn náà ó pa ẹran lọ́hùn. Ẹ̀rí bákan náà lẹ́yìn ìgbà tí wọ́n bá pa ẹran tó bù ṣe, wọ́n lọ sí kíni o, alhalku, wọ́n lọ fa orí wọn, apá kan nu wọn yóò gérun. Ẹ̀rí wọ́n yọ̀ǹda irun gígé nì fáwọn obìnrin, ọkùnrin yóò fa orí yányán. Ẹni bá ti ṣe rí ẹ̀rí tó ti pé ó fẹ́ ṣe náfìlà ni lèyí, ìhun náà òun náà lè gé irun orí tiẹ̀. Àmọ́ èyí tí fi ń dáa jù, èyí tí fi ń lálùbáríkà jù, tí fi ń láǹfààní jù, òun náà ní kẹ́yìn fa orí. Wa tawaful ifada, ọjọ́ tá a wí bákan náà lẹ́yìn ó tún lọ ṣe tawafu ti ìfádà ní Mẹ́kà nígbà tí èyàn bá ti ju òkú tán, tẹ́yàn ṣe ohun tá a sọ yìí, ọjọ́ ńlá ṣe gbogbo ẹ̀ bákan náà. Ẹ̀rí jásí pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ hajj táwọn ìyá wa tí wọ́n lọ fún, Tí àwọn bàbá wa náà tí wọ́n ń lọ fún ní ọ̀pọ̀lọpọ̀ rẹ̀, ọjọ́ tí a pè ní yawmu nahari yìí náà ni ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ń bẹ. Ẹ̀rí ọlá tí ń bẹ fún. Tá a sì ti mọ̀ yí pé gbogbo àsìkò tó bá ti mú iṣẹ́ olóore dání, téèyàn bá parí iṣẹ́ olóore, kéèyàn ṣàdúrà ń bẹ ní fi ń dáa jù. Ẹ̀rí bákan náà, nínú ọlá tí ń bẹ fún òun náà ni pé Eidul Muslimin al-Mubarak, ọjọ́ yìí náà ni ọjọ́ ọdún fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí ní gbogbo àgbáńlá yẹn yányán. Yawmu naharu wa ahadu ìdẹ́yì al-muslimin, ọjọ́ náà jẹ́ ọjọ́ kan nínú ọjọ́ ọdún tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó fi mọ̀ wá. Ó wá jẹ́ kan nínú ọdún ńlá méjì ní ọdún àwẹ̀ àti ọdún iléyá tí Ànábì júwe fún wa, tí ń jẹ́ ọdún tí àwa mùsùlùmí. Hesu qala nabi sallallahu alayhi wa sallam yawmu Arafa wa yawmu nahri wa ayamu tashrik ìdúnà. Ó ní àwọn ọjọ́ yìí ọjọ́ ọdún wa ló jẹ́ o, ọjọ́ ọdún iléyá àti èyí tí a mọ̀ sí yawmul qarri ni àti àwọn ayamu tashrik ni, gbogbo èèyàn yẹn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní ọdún ní jẹ́ fún wa o. A máa jẹ, a máa mu láwọn àsìkò ni, a sì máa ṣe, a máa jẹ́ kí ni wa máa dùn, a sì máa kí ìdùnnú sí ọkàn àwọn ẹlòmíì náà bákan náà. Afdal a'mal al-Eid, àwọn iṣẹ́ tó ṣe pàtàkì ń bẹ tó jẹ́ iṣẹ́ tó lọ́lá, ẹ̀rí iṣẹ́ tó ní ọlá ní ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ tí a pè ní yawmu nahri yìí, iṣẹ́ tó tóbi jù lọ ń bẹ, ìbádà ìjọsìn tó pàtàkì ń bẹ ní ọjọ́ tá a wí, òun náà ni dhabhul adahi. Bó ti wá ń jẹ́ nahru àwọn ẹran hadi, kíká gún ẹran fáwọn tí ń bẹ ní kíni, tí ń bẹ ní kíni, tí ń bẹ ní Àràfá, àwọn tó lọ hajj ni náà ni wọ́n máa jẹ́ káwọn náà máa pa ẹran léyà nílé ọjọ́ tá a wí náà ní bákan náà. Min ahabbil amal ilallahi fi yawmi nahar, iṣẹ́ tí fi ń lágbára jù, tí fi ń ní ọlá jù, tí fi ń ní ipò jù lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni ká pa ẹran léyà ní ọjọ́ tá a wí. Kama qala nabiyyu sallallahu alayhi wa sallam, ma amila ibn Adam yawma nahri ahabba ilallahi min ihraqi dam. Anabi sallallahu alayhi wa sallam ó ní kò sí iṣẹ́ kan tí mùsùlùmí fẹ́ ṣe ń jọ́ náà tí fi ń lọ́lá tó kẹ́yàn da ẹ̀jẹ̀ lẹ̀, kẹ́yàn pa ẹran léyà. Kò sí iṣẹ́ kan tí fi ń lọ́lá tó kẹ́yàn pa ẹran léyà ní ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ ọdún léyà. Bákan náà, fi yawmi nahri mubarak wal yawmil ashir min zilhijja, òun la pè ní ọjọ́ kẹwàá nínú oṣù zilhijja ni. Yu'addi al-hajj aw yu'addi al-hajj iddata manasik al-hajj, ọjọ́ kan tí àwọn tí a mọ̀ sí tí wọ́n lọ hajj ni, tí wọ́n máa ń péré àwọn ọ̀pọ̀lọpọ̀ ìbádà ìjọsìn ní hajj bí a ti wílẹ̀ kan ni. Èyí tó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ fún àwọn tá a wí yìí, tó pé oríṣiríṣi ń tá a pè ní ihram náà ni wọ́n máa gbé, oríṣi mẹ́ta náà níbẹ̀ ẹ̀rí. Àmọ́ èyí tó ṣe pàtàkì ń bẹ fẹ́ni kọ̀ọ̀kan wọn láwọn ọjọ́ tá a wí yìí, àkọ́kọ́ náà ni pé bá a ti wílẹ̀ kan ni rọ́mù jamratul aqaba al-kubra, èyí ni àkọ́kọ́ tí wọ́n lọ ju òkò ní lẹ́yìn ìgbà tí oòrùn bá ti yọ láàárọ̀ kùtùkùtù náà ni wọ́n lọ jù nígbà tí oòrùn bá ti yọ. Bákan náà ẹlẹ́ẹ̀kejì, iṣẹ́ wọn tí wọ́n tún ṣe lẹ́lẹ́ẹ̀kejì, òun náà ni zabhul adahi, wọ́n wàá pa ẹran, àwọn náà pa ẹran, wọ́n pa ẹran tí wọ́n ní hajj, àwa tá ń bẹ́ lé, àwa náà ó sì pa ẹran tí wọ́n náà lé. Wọ́n ní yudhbahul hajj hadiya wa huwa wajibun ala al-mutamatti wal-qarin. Wọ́n ní ọ̀rọ̀ yẹn ló jẹ́ o fẹ́ni bá gbé ìhìrámù tá a mọ̀ sí tamattu, àbẹ́ tó gbé al-qarin bá gbé lẹ́yìn náà bákan náà, ọ̀rọ̀ yẹn ló jẹ́ fún àwọn méjèèjì pé kí wọ́n pa ẹran èyí tí a ń wí. Naam, wọ́n ní yumkin tawkil aljihati, wọ́n ní a lè bẹ àwọn èèyàn níṣẹ́ yìí. Dandan kọ́ ni ẹni tí ó lọ Mẹ́kà ní, dandan kọ́ ni kí aláàjì kó ṣe kíni o, kó rí ẹran léyà rẹ̀ tí wọ́n fẹ́ pa ní hajj lọ́hùn, dandan kọ́ ni kó rí o. Tó bá ti kówó ẹ̀ kalẹ̀, àwọn tí ń bójútó sẹ́ni wọ́n wà lọ́tọ̀, wọ́n lọ bójútó. Èyí tó kàn wá dá ń bẹ̀ ni pé gbogbo àwa tá ń gba èrò, tá ń gba aláàjì àtàlájà, tá ń kó wọn lọ, èyí tó jẹ́ tọ́ mẹ́rin pé ká ṣe ẹ̀tọ́ lórí wọn, ká ṣe dáadáa lórí wọn, ká jẹ́ kí ẹ̀sìn wọn, ìbádà wọn tán torí ẹ̀ jáde lé, ká jẹ́ kí ó pé dáadáa. Torí pé àwọn tá a kó lọ, wọn ò mọ̀nà, wọn ò sì mọ ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yìí. Àwa tá a kó wọn lọ, Lágbìyànjú láti ṣe, láti fi ọ̀nà mọ̀ wọ́n, láti kọ́ wọn ní bí wọ́n ó ti ṣiṣẹ́ náà, ṣiṣẹ́ náà tí ó fi wà dáadáa. Bákan náà, bá ti wílẹ̀ kan pé ohun tí ń bẹ lọ́jọ́ ní fún ẹni àwọn tó lọ Mẹ́kà, òun náà ni alhalku wa teksir, òun náà ni pé kéèyàn fanu orí. Ẹ̀rí ọkùnrin ó fa orí bá ti wílẹ̀ kan ní, ó sì lè gé bá ti wílẹ̀ kan ní. Ẹ̀rí àmọ́ èyí tó fi ń dáa jù òun ni pé kéèyàn fa orí. Obìnrin tiẹ̀, òun ó gẹrun tiẹ̀ kù, yóò dínkù nu irun tiẹ̀, irun tí ò ní ju dédé onímúlà lọ. Ohun tá a pè bẹ́ẹ̀ ni ìbá kókó ẹnu ọwọ́ díẹ̀ kan tí ò ní gùn jù, yóò gé kù nu irun tiẹ̀. Lẹ́yìn wá gbà náà, wọ́n wá ṣe tá a mọ̀ sí tọ̀wáfù ìfàdọ̀. Wọ́n padà kó níbi tí wọ́n wà ní, wọ́n kó ní Mínà láti padà sí Mẹ́kà láti wá ṣe tọ̀wáfù ní. Tí bá ṣe tábù ṣe, wọ́n sì padà sí àyè wọn ní Mínà, torí pé ó tún kú iṣẹ́ míì tí wọ́n ṣe láàrin àwọn àyàmù tẹ̀síríkì ní. Ó tún kú ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ míì tí wọ́n ṣe ń bẹ̀. Lẹ́yìn ìgbà tá a bá ṣe léyà tán ní ọjọ́ léyà ní tá a mọ̀ sí yọmù náhìrì ní, wọ́n ka ọjọ́ 3 lẹ́yìn rẹ̀ kó di pé wọ́n máa gbéra láti kó ní ilẹ̀ Mínà tí kò máa padà lọ sí ilé rẹ̀. Bákan náà, bá ṣe tọ̀wáfù ní fádọ̀ yìí, ó lẹ́tọ̀ọ́, ó ṣe dandan fún wípé kó ṣe sáàyù bayna Safa wal Marwa. Yóò ṣe tọ̀wáfù bùṣe, yóò sì lọ súnrí ọ̀ṣẹ̀ṣẹ̀ láàrin Safa àti Marwa. Ó ṣe pàtàkì fún, ọ̀rọ̀ yẹn ló jẹ́ fún. Bákan náà, láwọn iṣẹ́ tó ṣẹlẹ̀ lẹ́yìn eléyìí ni ó lè wá tahallala, bí pé kó ṣe kíni, kó túra kalẹ̀, kó dẹ̀rálẹ̀, kó túra kalẹ̀. Ó lè gbé ìhìrọ́mù kalẹ̀ ńgbà ní, yóò dẹ̀rálẹ̀, ara ti balẹ̀ nígbà yẹn láti lè máa ṣe. Ó tún lójú àwọn iṣẹ́ míì tó lè máa ṣe ní àwọn àsìkò nì. Kọ́lọ́n kó dákun, gbogbo àwọn ìyá wa tí wọ́n dojúkọ hajj lọ́wọ́lọ́wọ́ báyìí, Ọlọ́run mọ́sàbá aṣọ wọn gúnlẹ̀ pẹ̀lú salamu salam. Kọ́lọ́n jẹ́ kí a ní ìpàdé ayọ̀ pẹ̀lú wọn àti àwọn bàbá wa. Bákan náà, gbogbo àwọn tá a kún lé náà, Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sà ṣe irú ọlá bẹ́ẹ̀ àti ìkẹ́ bẹ́ẹ̀ àti ayọ̀ bẹ́ẹ̀, Ọlọ́run mọ́sà ṣe fún ẹnì kọ̀ọ̀kan wa. Dídé tí àwọn ìyá yìí àtàwọn bàbá yìí, Ọlọ́run kó máa ṣe ní ìmúra fún ẹnì kọ̀ọ̀kan wa. Ọlá ìpín méjì Ọlọ́run. Naam, àwa tí àwa ń bẹ lé, àmàlì yawm nahar li ghayri al-hajj, àwa tí à ń bẹ lé, àwọn nǹkan tó yẹ káwa náà ká ṣe, ó ṣe pàtàkì lẹ́yìn ìgbà tí àwọn tó ń bá ṣe ohun tí a kà tán lọ lẹ́ẹ̀kan ni. Ó ṣàlàyé pé ẹni tí kò bá rí ẹran pa ní hajj nínú ìta kàfáwọn tó lọ tàwílẹ̀ kan tó gbé tàmọ́tò ni tóun ò rí ẹran pa ń bẹ̀, wọ́n ní làbúdà, irúfẹ́ ẹni bẹ́ẹ̀ yóò gba àwẹ̀ 3 nílẹ̀ Mẹ́kà, yóò wá lọ gba 7 nígbà tó bá padà délé. Gbogbo ẹ̀ yóò máa jẹ́ 10 fẹ́ni tí ò bá pa ẹran èyí tí a mọ̀ sí adíyá tí a sọ pé àwọn alájọ máa gbé kalẹ̀, wọ́n máa gbé owó rẹ̀ kalẹ̀ fáwọn tí ó kó wọn lọ, táwọn tó kó wọn lọ sì máa ṣe àǹfààní tí wọ́n máa ṣe déédéé lórí ẹ̀ lọ́hùn. Pẹ̀lú tí ò bá ti rí tiẹ̀ pa, dandan ni kó gba ẹ̀ 3 lọ́hùn, kó wá gba 7 nígbà tó bá délé, yóò máa dípò pé kò rí ẹran pa ní ilẹ̀ hajj. A sì mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn alálàájì lẹ́ni àti àwọn alálàájà lẹ́ni, ọ̀pọ̀lọpọ̀ wọn, gbogbo wọn náà ni wọ́n máa ń san owó ẹran yìí. Kọ́lọ̀ kó dápò bá títí wá dọ́wọ́ bá yá, tá a fi lọ gán ní ìkábà, tá a fi lọ jọ́sìn fọlọ́hún lọ́hùn, gbogbo ohun tí ń jẹ́ ìkẹ́ tá a mú lọ, tá a fi péré jọ́sìn náà, ọlọ́mọṣà àjogún rẹ̀ fẹ́ kọ̀ọ̀kan wa. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Hadha wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillahi rabbil alamin, wassalatu wassalam ala khayri khalqillahi sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Adúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i, àwọn tọrọ ìkẹ́ tó pọ̀ àti ìgẹ̀ fún Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Kí Ọlọ́run kó dákun, Ọlọ́run máa bá wa ṣe àlékún kẹ́ rẹ̀ ní gbogbo ìgbà. Ọlá ìpín méjì Ọlọ́run, ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Gẹ́gẹ́ bí àlàyé tí a bá ń bọ̀ wá fúnra wa nípa ọjọ́ tí a mọ̀ sí Yawmu Nahar, ọlá tí ń bẹ fún ọjọ́ náà àti àǹfààní tí ń bẹ fún àwa tá a jẹ́ mùsùlùmí ní ọjọ́ yìí. Báwo lèmi náà ó ṣe gbà kópa nípa ọlá nì tí ń fi jàǹfààní ẹ̀, tí ń fi jẹ èrè ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ ọdún iléyà yìí? A ti sọ nípa àwọn ìgbésẹ̀ tó tọ́ sí àwọn alálàájì àti àwọn alálàájà tí wọ́n lọ tí wọ́n ò sí nílé, kí náà fẹ́ ṣe ní ọjọ́ náà. A ti ṣe àlàyé wẹ́rẹ́wẹ́ nípa ẹ̀. Èyí tó wá kàn ní pé a padà sọ nípa ẹ̀, àwa tí à ń bẹ ńlé tí Ọlọ́run ò kádàrá pé káwa lọ sí hajj, tí à ń bẹ ńlé wa, àwa náà ó ṣe kí ni o, a sì léya. Bàbá wa tí wọ́n lọ sí hajj, kí wọ́n tó lọ, wọ́n ti fowó ẹran léya kalẹ̀ lẹ̀ fún wa, páwa náà ká pa ẹran lé wa. Ìyá wa tí wọ́n ti máa ń pa ẹran lé fún wa tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí, kó di pé hajj yá, ìyá ni màá sábà pa ẹran lé. Ó ti wá ṣe kí ni o, ó ti fi owó ẹran léya kalẹ̀ ńlẹ̀ fún wa, kó di pé a ṣe kí ni, kó di pé ó lọ sí hajj ni. Then àwa náà ní àǹfààní láti pa ẹran léya, aláǹfààní láti pa ẹran léya nígbà tí àwa bá ń bẹ ńlé. Kí wàá ní àwọn nǹkan tí ojúṣe wa tó yẹ ká ṣe ní ọjọ́ tí a pè ní Yawmu Nahar? Àwa náà a ti gba àwẹ̀, agbàwẹ̀ ní àná tá a mọ̀ sí Yawmu Arafa, tí ń jẹ́ ọjọ́ kẹsàn-án oṣù Zilhijjah ni. Àwa ti gbàwẹ̀ ń bẹ̀ tá a mọ̀ sí suyam aw sawmu yawmi Arafa. Nígbà tá a gbàwẹ̀ tán bù ṣe, tó wá di ọjọ́ léyà pàápàá ní àárọ̀ léyà ní, aláǹfààní láti jẹ nǹkan kan nígbà tá a bá ń lọ sí láti lọ kírun, torí pé ibi tí a ti máa ń gbé náà nù ni. Ní ọjọ́ àràfá yẹn, ní àárọ̀ ọjọ́ àràfá, a ti bẹ̀rẹ̀ ń tá mọ̀ sí àdíkiri tá a ti máa ṣe lọ fi wá di àárọ̀ ọjọ́ ọdún léyà. Nígbà tó bá di àárọ̀ ọjọ́ ọdún léyà, a ní àlàǹfààní láti jẹun nígbà tá a bá lọ a fẹ́ lọ kírun ọdún léyà. Ó yàtọ̀ sí ọdún àwẹ̀. Ọdún àwẹ̀, aláǹfààní láti jẹ oúnjẹ ká tó lọ síbi ọdún àwẹ̀. Àmọ́ léyà, àlàǹfààní bẹ́ẹ̀, a fi tẹ̀lé sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tá a fi lọ kírun ọdún léyà. Naam, tí a bá ṣe tán láti máa lọ, èyí tó ṣe pàtàkì ni pé àì jẹ́ kí àsìkò lọ jù púpọ̀ níbi àti kírun léyà. Èyí tó súnmọ́ jù ni pé a máa sábà fi àsìkò díẹ̀ ńlẹ̀ fún ọdún àwẹ̀, torí pé a máa ń jẹun lé ká tó lọ. Àmọ́dún léyà, lópin ìgbà tí oòrùn bá ti yọ ní sánmà, àti láǹfààní láti lọ kírun ni. À ń gbé ìdago 10 ni, à ń gbé ìdago 11 ni, à ń gbé ìdí méjì ká tó kírun ọdún léyà. Èyí wọn ni à ń nira lára ni. Nígbà tóòrùn bá ti yọ, ká kí ló fi ń dáa jù. Èyí tó wá pọ̀ jù lọ́dọ̀ àwọn èèyàn, wọn a máa kí ní nǹkan bíi aago 9 nígbà tí wọ́n ń kí ọdún àwẹ̀ ní nǹkan bíi aago 10. Báwa ti máa ń ṣe ní ọ̀dọ̀ wa náà nù ni. Ọlọ́run kó dákun, Ọlọ́run kó ṣe ìbádà náà ní ìbádà àtẹ́wọ́gbà lọ́dọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, ọlá àyípé méjì Ọlọ́run. Naam, ẹ wá rí irun kíkí yìí, irun ọdún tá a wí yìí, òun là ń pè ní irun Eidul Adha. Náfìlà méjì ni, bá a ti mọ̀, náfìlà méjì ni nígbà tá a bá dé yídì. Náfìlà láàyàn ń bẹ̀, irun lákọ̀ kíná ká tó ṣe kíni o, ká tó ṣe hútúbà. Irun jímà, hútúbà la máa ń kọ́ ṣe láwa ẹ̀sẹ̀ wá kírun. Àmọ́ irun yídì, àkọ́ kí irun náà ná, lẹ́yìn irun náà tá a bá kí tán bù ṣe láàmú náfìlà wáyé. Ẹ̀tọ́ ni fún gbogbo àwa tá a jẹ́ mùsùlùmí, lọ́kùnrin wa àti ní obìnrin wa, bí ká lọ kírun yídì, ẹ̀tọ́ ni. Fágbà wa àtọmọdé wa, ẹ̀tọ́ ni pé ká lọ kírun yídì, ẹ̀tọ́ ni. Ó ṣe pàtàkì, ó ṣe kókó fún wa. Kí wá ní ìmúra wa nígbà tá a fẹ́ lọ? Ìmúra ni pé ẹ̀dá wẹ̀, mùsùlùmí ó wẹ̀ ìwẹ̀ pé mò ń lọ bí ọdún léyá, ó wẹ̀ ìwẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú àníyàn rẹ̀ lọ́ fi wẹ̀, ìwẹ̀ jánábà náà ni. Àmọ́ àníyàn rẹ̀ ni ó yàtọ̀ pé ìwẹ̀ tí mo ń wẹ̀ yìí o, àníyàn mi ni pé mo fẹ́ fi lọ kírun ọdún léyá, láì ní wí jáde, torí pé àníyàn ìgbáyà ni àníyàn ń bẹ, inú ọkàn ẹ̀dá ni àníyàn ń bẹ. Ó múra fúnra rẹ̀, ó sì múra fún gbogbo àwọn ọmọ yányán látòkè délẹ̀. Láwọ aṣọ tó dá, láwa tá a jẹ́ ọkùnrin àtobìnrin, á wọ aṣọ tó dá. Aṣọ wo ló dá? Aṣọ tó bá ti bò òwú ẹ mọ́lẹ̀ tó sì mọ́, tí ò sí dọ̀tí ń bẹ.
Ó ti dáa. Àyìnmọ́ ní aṣọ tuntun ni èyí ò ní kọ̀ fẹ́ dà pé kó má lọ kírun ọdún. Èyí ò ní sọ pé kó má lọ kírun ọdún, dandan ló fi lọ kírun ọdún. Ọ̀rí nígbà tí aṣọ ẹ bá ti má tó sì bo òkú ẹ mọ́lẹ̀. Ẹ wá ráwa tá a jẹ́ obìnrin, ètò ṣe pàtàkì ni pé ká wọ aṣọ tó dáa. Aṣọ tó dáa lọ́dọ̀ obìnrin náà ni aṣọ tó bo gbogbo ara rẹ̀ mọ́lẹ̀, tí ó máa kù àtẹ ojú rẹ̀ àti àtẹwọ́ rẹ̀, àtẹlẹwọ́ rẹ̀ àti àtẹsẹ̀ rẹ̀ nìkan ni ó máa kù ńbẹ̀. Súnà ni kí aṣọ obìnrin máa wọ́lẹ̀, súnà ni. Tọkùnrin ṣe súnà, kò gbọ́dọ̀ wọ́lẹ̀, gbọ́dọ̀ wà lókè ni. Ibi kan gbọ́dọ̀ ṣíkù lára obìnrin nígbà tó bá ṣe tán láti lọ kírun. Ká wá ṣọ́ra fún àwọn aṣọ fẹ́lẹ́fẹ́lẹ́, àwọn aṣọ tí wọ́n máa lẹ́mọ́bìn lá. Ẹ̀yin yá wa, ẹ dákun, ẹ jìnnà sí i. Àwọn aṣọ ọlọ́nà bí àwọn léèsì bòtòbòtò ni, ẹ dákun, ẹ jìnnà sí i. Ẹ̀rí ká wọ aṣọ tí yóò farabalẹ̀ lára wa. Ọkùnrin láǹfààní láti lo ohun tí a mọ̀ sí lọ́fíńdà ni, ṣùgbọ́n àwa tá a jẹ́ obìnrin a láǹfààní àti lo ohun tí a mọ̀ sí lọ́fíńdà nígbà tí a bá ṣe tán láti lọ kírun ìrun ọdún. Yóò jẹ́ nú ìrun ọdún méjèèjì, kì bá ṣe ìrun àwẹ̀, bẹ́ẹ̀ sì ni kì bá ṣe ìrun léyà. O láǹfààní láti lo ohun tá a mọ̀ sí lọ́fíńdà àwa tá a jẹ́ obìnrin, ṣùgbọ́n àwa ọkùnrin àǹfààní ń bẹ fún wa láti lo lọ́fíńdà ni. Nígbà tí a bá kò lé, a máa wá lọ sí yídì ni pẹ̀lú azkar: Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallahu, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. Èyàn máa ṣe azkaru yẹn títí fi lọ dé yídì. Èyí tó fi ń dáa jù ní pé kéèyàn rìn ìṣẹ́ lọ nígbà tí ó bá pẹ́ sí wa, tí ó jìnnà sí wa, kéèyàn rìn ìṣẹ́ lọ, kéèyàn sì tètè lọ bẹ̀. Ìgbà tó bá dọ̀hùn tó dé ìdìbò ṣe, ó jókòó lẹ́ẹ̀kan náà ni. Ó jókòó torí pé náfìlà ló tún wáyé nísìn. Ó jókòó lẹ́ẹ̀kan náà ni tó máa ṣe àtikárù ń bẹ̀ títí mọ́mi ó fi dé tí wọ́n fi gbé ìrun dúró. Ìrun ọdún yìí sunnatun mu'akkada, ìdàn ó ti súnmọ́ ọ̀rọ̀ yẹn. Tá bá pè ní ọ̀rọ̀ yẹn, a sì pè ní ọ̀rọ̀ yẹn. Ànábì wa Muhammad sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam, nítorí pé Ànábì ṣe bẹ́ẹ̀, òun náà kírun ọdún. Waqad amara rijal wan nisa bil khuruj li adaiha. Ànábì sì pa ọkùnrin láṣẹ, ó pa obìnrin láṣẹ pé kí wọ́n jáde láti lọ kí ìrun tá a mọ̀ sí ìrun ọdún léyà yìí. Yabda waqtuha ba'da tulu'i shamsi, lẹ́yìn ìgbà tí oòrùn bá ti yọ ní sámà, lẹ́yìn wá gbà náà ni aláǹfààní láti lọ kí ìrun yìí. Ẹ̀rí tó bá ti yọ, aláǹfààní àti kí. Ẹ̀rí kọ́lọ́n kó dákun, èyí tí ń bọ̀ yìí, Ọlọ́run jẹ́ kí ó bá wa dáadáa. Ọlá àìpé méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Naam, lẹ́yìn ìgbà tí a bá kírun tán bù ṣe, á pa ẹran. Gbogbo ẹran tó o bá pa láàárọ̀ kó o tó lọ kírun ọdún léyà, èyí kì í ṣe ó pa ẹran léyà o, ó ṣe sàárà ni. Ṣe é káwọn aráàlú jẹ lásán, sàárà lọ gbalada rẹ̀, ó ní gbalada pò pẹran léyà. Ó lọ yídì ní o, ó lọ yídì ní o. Nígbà tó ra àǹfààní àti lọ yídì, bọ́yá ara rẹ̀ ni kò yá, ọlọ́mọfà rẹ̀ ṣe wá. Ọ wà létí wá nígbà tí wọ́n ti lọ yídì, èmi lè pa ẹran lé láà, ó lè pa ẹran lé o. Ó jẹ́ kí wọ́n kírun yídì tán. Gbà bá bọ̀ dé, ìgbanilò láǹfààní láti pa ẹran, àti pé kí ní sí ọ náà tó lọ yídì tẹ́lẹ̀. Ọlọ́mọdé ara rẹ̀, ọlọ́mọdé àrí ìdíwọ́ Abú kan. Ọlá àìpé méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Al-udhiyya yìí, kápẹ́rẹ́léyà yìí, sunnatun mu'akkada, súnà tá a kàn nípa ni, liman istata'a minal muslimin, fẹ́ni tó bá ní kápá láàrin àwọn mùsùlùmí, òun náà ni ó pa ẹran léyà. Tuzbah ba'da salatil Eid, a pa ẹran léyà lẹ́yìn gbàtà bá kírun ọdún bùṣe. Wa hatta gurubi shamsi li yawmi thalith min ayami tashrik, a máa pa ẹran yìí títí títí fi di ọjọ́ kẹrin ọdún léyà, ìjọ ọdún léyà, ìjọ kejì ọdún tá a mọ̀ sí yawmul qarri títí ń bẹnu àwọn ayamu tashrik ni. Ọjọ́ kẹta rẹ̀ á tún pa ẹran, ọjọ́ kẹrin á pa ẹran. Nígbà tí wọ́n bá kírun asìrì tán bùṣe ní ọjọ́ kẹrin ni, ìgbà ni a láǹfààní láti pa ẹran léyà mọ́. Léyà tán bẹ̀ ń jọ́nà nù.
Tá a bá ti pa ẹran tá a pa ńjọ́ yẹn, a lè máa pínjọ́ karùn-ún, a lè pínjọ́ kẹfà, a lè pínjọ́ keje, a lè pínjọ́ kẹjọ, àmọ́ ká rí i pé a ti pa láwọn àárín ọjọ́ tí a mọ̀ sí ọjọ́ ọdún iléyá àti àwọn àyàmù tẹ̀sírík, ká rí i pé a ti pa ẹran náà ní àwọn ọjọ́ yìí, wọ́n ní fi ń dáa jùlọ. Ẹ̀rí ó ṣe pàtàkì ọ̀rí nísìn. Àwa bá pàdé nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam pé tá a bá pa ẹran léyà yìí, ẹ jẹ́ ayọ̀ gògóńgò rẹ̀ ká lọ mú fẹ́ni tí ó ra ẹran náà kó jẹ́ la. A bá pàdé ń bẹ̀ o. Nígbà tá a bá pa, ká sáré sè é, ká tètè jẹ, torí pé a kùnú ebi àti jẹ kankan, ká sáré sè é ká tètè jẹ nígbà tá a bá ti palẹ̀ kan náà, wọn náà ní fi ń dáa jùlọ. Ẹ dákun yà gbà, ẹni tó ra ẹran rẹ̀ òun náà lẹni àkọ́kọ́ tó tọ́ sí pé kó mú ọ̀bẹ láti dúnbò ẹran ara rẹ̀. Wọ́n ló rẹ ẹran rẹ̀, mọ́bẹ kó dúnbò ẹ̀. Obìnrin lè pa ẹran, ọkùnrin lè pa ẹran, kò sí wàhálà ńbẹ. Tọkùnrin bá dúnbò ẹ̀, kò sí wàhálà ńbẹ. Ìwọ náà obìnrin tó ra ẹran rẹ̀, tó láǹfààní tó sì ní akí ọkàn tó lápòhùn lè dúnbò ẹ̀, dúnbò nǹkan rẹ̀ kó sì pa, kò sí wàhálà ńbẹ. Ó wá gbẹni tí ó pa ni èyí tí fi ń dáa jùlọ wípé kí wọn náà wà lẹ́gbẹ̀ẹ́ nígbà tó gbẹni tí ó pa, èyí tó fi dáa fún ọ jù. Tó bá dúró sẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pa láìfi, ẹni tí ó pa ni pé kó ṣe kí ni o, kó porúkọ rẹ̀ pẹ̀lú gbólóhùn bismillah. Ẹ̀rí kò fi pé ah, ẹran tí mo fẹ́ pa yìí o, tèmi kọ́ o, tí lágbájá ọmọ lágbájá ni, tòun àti tàwọn aráalé rẹ̀ ni. Kó wá ṣe bismillah, Allahu akbar, kó dúbú ẹ̀. Nínú àwọn ẹ̀kọ́ tá a fi máa ń pa ẹran, òun ni pé ẹni tó bá láàánú ni kó pa ẹran ni, ẹni tó láàánú nǹkan. Nígbà tó bá jẹ́ ẹni tó láàánú èèyàn, tó láàánú ẹranko, yóò ṣe kí ni o, yóò di ẹran náà bó tiẹ̀ kó di kalẹ̀, yóò sì pọ́n ọ̀bẹ ni, ọ̀bẹ náà yóò mú dáadáa, kò wá ní máa lọ ọ̀bẹ lójú ẹ̀, kò ní máa lọ ọ̀bẹ lójú ẹran, kò ní jẹ́ kẹ́ran náà rí ọ̀bẹ tí ó dùnbù rẹ̀, kò tiẹ̀ ní rí rárá, kò sì ní máa pa ẹran míì lójú ẹran míì tí ń bẹ níṣo tí wọ́n fẹ́ pa òun náà nísìn. Ó láàánú nìyẹn, ó láàánú èèyàn, ó sì láàánú ẹranko nìyẹn. Àmọ́ wọ́n tó bá láàánú, tó láàánú ẹranko, ọmọ dùnbù ẹran míì lójú ẹran míì, àánú kó ń bẹ náà nù ni, ntí ọ̀dà ni. Lẹ́nu ká gbìyànjú ká rí i pé a ṣe kí ni o, a mú ẹran tá a fẹ́ pa, a mú lọ àyè tá a ti fẹ́ pa, a wá gbé dùbúlẹ̀, akọ ibi tá a ti fẹ́ pa, adójú ẹ̀kọ́ gábàsì láti dùnbù ẹ̀. A sì wá ṣe bisimilahi Allahu akbar láàfi pa ẹran náà. A sì ní fi ẹ̀jẹ̀ rẹ̀ ṣe nǹkan kan. Àyè pa ẹran léyà ká fi ẹ̀jẹ̀ ẹran léyà ká fi máa ṣe ẹran gbọ́pẹ̀tẹ̀ ńlá. Àìṣe bẹ́ẹ̀, ìwọ ni. Súnà kọ fún wa, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ ẹran jíjẹ tẹ́lẹ̀ pàápàá ìwọ ni, haramun nínú Islam, ìwọ ni. Ká sọ pé ńgbà tẹ pa pẹ́pẹ́yẹ abẹ́ pa nǹkan míì tí ìṣàsìkò léyà kí wá gba ẹ̀jẹ̀ là, kò rí bẹ́ẹ̀. Torí pé dámù tí ń jáde ń bẹ̀ ni mọ̀sọ́ọ̀ ni wọ́n pè ẹ̀jẹ̀ kan tó kún fáwọn ààrẹ. Islam kọ fún pé a gbọ́dọ̀ ṣe nǹkan bẹ́ẹ̀ o. Aṣọ lẹ́ẹ̀kan nísìnyí pé ẹran ni àlepá láàárọ̀ ọjọ́ ọdún fi di ọjọ́ kẹrin ọdún àfún bẹ́ẹ̀. Tí wọ́n pa ẹran ìtàn bù ṣe, ẹran kan ní tí wọ́n nìkan ò gbọ́dọ̀ dájẹ́ ẹ̀. Ó jẹ ń bẹ̀, àwọn ìyàwó rẹ̀ ó jẹ ń bẹ̀, àwọn ọmọ rẹ̀ ó jẹ ń bẹ̀, àwọn ọ̀rẹ́ yín wọ́n jẹ ń bẹ̀, àwọn èèyàn, àwọn ará àdúgbò wọ́n jẹ ń bẹ̀ inú ẹran yìí. Kọ́lọ́n jẹ́ kí arúgbó fi ra ẹran léyà. Gbọ́n tó ti wá ra ẹran, àwa náà tá ara ẹran wa ní kápá o. Ọlá àìpé méjì Ọlọ́run. Ẹ wá wo àwọn ẹran yìí, ẹran tó wọlé yá jù. Wọ́n ní alipara kúnmí, alipa màlúù, bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ́ èyí tí fi ń dáa jù ní ká pa ẹran àgbo, ẹran mẹ́ẹ̀, itú alipa, ewúrẹ́ alipa, ọ̀dá ẹran, gbogbo ọ̀dá òun náà tún wọlé yá, alipa òun náà. Ẹ̀rí adìyẹ kò wọlé yá o, pẹ́pẹ́yẹ ò wọlé yá o, tòlótòló a lè fi paléyá, bó ṣe lè kádìyẹ kó gbó tó, èèwọ̀ ni, a lè fi paléyá. Àwọn ẹ̀kọ́ wa ń bẹ́ẹ̀ táwọn ẹlòmíì tí wọ́n ń ṣe ànétí gbọ́nà nú ẹ̀sìn, àwọn oníjẹkújẹ ayé láwọn tí ń pa ológbò jẹ nì. Àwọn àrímọ̀lẹ́ mi tóun náà sọ pé màlẹ́ lòun yóò sì tún ṣe kíni, yóò tún máa pa ajá jẹ. Ẹlòmíì ẹnu ẹ̀ débi pé yóò rò pé bóyá àbólógbò wọlé léyà ni, yóò wá lọ ra ológbò. Bahimatul an'ami ni wọ́n pè fún wa o. Àwọn ẹran oko sínú ẹ o, ewu ò wọlé yá o, àgbọ̀nrín ò wọ́ o, ràkúnmí, màlúù, àbí gbogbo ohun tí ń jẹ́ ìran ẹran àgbò, Àbí ìran ẹran ewúrẹ́ nì, àwọn ẹran tó wọlé ànànú ni. Ẹ̀rí kọ́nà kó dákun kó bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa láṣìírí, ọlá ìpín méjì Ọlọ́run, la ilaha illallah. Asọ́lẹ̀ kan nípa wípé àwọn nǹkan tí a gbọ́dọ̀ ṣe nígbà tá a bá pa ẹran náà tán bó ṣe, èyí tá a fẹ́ hàn tuntun bẹ̀ ọ́ hàn bẹ̀, èyí tó fún ọ̀rẹ́ rẹ̀, èyí tó fún àwọn ìyàwó rẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lóríṣiríṣi. A rí i pé a pín ẹran yìí. Ọ̀rí nígbà tí Ọlọ́run bá fún ọ ní kápá, ó lè rà kó ṣe kíni, kó pín fáwọn ẹlòmíì tí ò ní agbára, ó pín fún wọn, sàrà ni wọ́n ó palẹ̀ ẹran léyà, wọ́n gbà ládàá tiwọn lára rẹ̀. Ìwọ tó wá ra fún wọn, ìwọ náà ṣe kíni, ó tún gbà ládàá ń bẹ̀. Kọ́lọ́n kó dákun kó ṣe àlékún ìdáyà ẹnìkọ̀ọ̀kan wa, ọlá ìpín méjì Ọlọ́run. Bákan náà, gẹ́gẹ́ bí ohun tí a sọ lẹ́ẹ̀kan ni, ọjọ́ kan ni tí a ṣe dáadáa fún ẹbí wa púpọ̀ jù, a tọ́jú ẹbí jù ní ọjọ́ ní. Yusahabu fi yawmi nahari ìdíkàlù sururi ala al-ahli wal aqarib. A máa gbin ìdùnnú sí ọkàn àwọn ẹni tí wọ́n jálá súnmọ́ wa, wọ́n tó súnmọ́ wa, a gbin ìdùnnú sọ́kàn wọn, a gbin ìdùnnú sọ́kàn àwọn ọmọ wa, a gbin ìdùnnú sọ́kàn àwọn ìyàwó wa, a gbin ìdùnnú sọ́kàn ẹbí wa, àwọn bàbá wa àti ìyá wa tí wọ́n ṣẹ̀ wálẹ̀ tí wọ́n bí wa, a gbin ìdùnnú sí ọkàn wọn ní ọjọ́ tá à ń wí yìí. Ó ṣe pàtàkì jọ́nà. Bákan náà, watasadduk bilahmil udhiyya, a máa wá ṣe sàrà pẹ̀lú ẹran iléyá bá ti wílẹ̀ kan ní, a ṣe sàrà pẹ̀lú ẹ̀. Ọjọ́ iléyá tá à ń sọ yìí, ọjọ́ kan ni tí a ṣe ọdún iléyá pẹ̀lú ohun tí Ọlọ́run ṣe ní halal fún wa, a gbọ́dọ̀ fi haram fi ṣe. Kì í ṣe ọjọ́ tá a máa lu rédíò táwọn ọmọ mọ jó tí wọ́n mọ yọ̀ lá. Islam ẹ̀sìn kan ní atawassut alwasatiyya fi kulli shay, ọ̀rọ̀ yàn ní nínú Islam níwọ̀ntúnwọ̀nsì, kì í ṣe dùnnú ìdùnnú àdùnnú jù, ìdùnnú tí ó máa wá bí ká máa wá lu rédíò látàárọ̀ súlẹ̀ nílé ara wa tá a máa jó láàmú yọ̀ lá, èyí ń kọ́ lójọ́ dùn. Àbí ká máa wá mu ọtí ń pé mò ń yọ̀ mò ń dúpẹ́, èyí ń kọ́ lọ́dún o. Àbí ká máa lọ kó sínú bàjẹ́ pé à ń sọdún pẹ̀lú bàjẹ́, èyí ń kọ́ lọ́dún o. Ẹ̀rí gbogbo ìgbésí ayé mùsùlùmí yányán, ẹ̀dá gbọ́dọ̀ máa fi sin lọ́hùn ni. Kọ́dà tí mùsùlùmí bá ń jẹun, ń sin lọ́hùn ni pẹ̀lú oúnjẹ tí ń jẹ ni. Nígbà tó bá ṣe bísímìlá níbẹ̀rẹ̀ oúnjẹ rẹ̀, tó sì mọ̀ pé Ọlọ́run ló yọ̀ǹda fóun, Ọlọ́run ló fún un lóúnjẹ yìí lòun fi ń rí jẹ, ẹlòmíín náà ń bẹ tí ò rí jẹ. Ẹ látara bẹ́ẹ̀ jásí pé Olúwa rẹ̀ fi ń ṣe ìbádà ni. Torí bẹ́ẹ̀ ó dọwọ́ kó wa wa á sọdún yìí nílé ara wa, pẹ̀lú àwọn ọmọ wa, pẹ̀lú àwọn òbí wa. Lóhun tá a tún lè ṣe ń bẹ̀, a lè lọ bẹ àwọn ẹbí wò, àwọn òbí wa á lọ wò wọ́n, àwọn ẹbí wa á lọ wò wọ́n. Ẹni tí ara rẹ̀ ò yá á lọ wò ó nínú ọdún náà. Ziyara, á ṣe ziyara, á ṣe sàrà ń bẹ̀, gbogbo tó tọ́, ohun tó yẹ. Á máa wá ṣe àzìkárù léyìí tó pọ̀, á tún máa ṣe àdúà nínú ọdún yìí. Ọjọ́ gbígbà àdúà ni. Ẹ̀rí ó dọwọ́ ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́run kó dákun, ọlọ́mọṣà kó ẹnì kọ̀ọ̀kan wa máa ṣe o, ọlọ́mọṣà dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. A ti mọ ohun tá à ń pè ní ọjọ́ ọdún, nǹkan tó yẹ ká ṣe ń bẹ̀ fún àwa tá ń bẹ ńlé àtàwọn tí ń bẹ lókèrè, gbogbo yìí ni a ti mọ̀. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣà ṣọ́wájú àsìkò náà lọ, ọlá ìpín méjì Ọlọ́run. Èyí tó wá ṣe pàtàkì ń bẹ jàmá, lẹ́yìn ìgbà tá bá ti wá ń kírun kọ̀ọ̀kan, irun kọ̀ọ̀kan, tá bá ti wá ń kírun kọ̀ọ̀kan, àwọn àzìkárù ni tó wà muqayyada ni a gbọ́dọ̀ sálábì máa ṣe. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahil hamd. A máa ṣe àwọn àzìkárù lè tó pọ̀, a dúnni má dùá lọ́pọ̀lọpọ̀, a dúnni má dùá, a dúnni má dhikar, a ṣe tìláwà alukur'ani ní ọjọ́ náà. Àwọn ọjọ́ kan ní tí í ṣe ọjọ́ àwẹ̀, wọ́n ṣe àwẹ̀ léèwọ̀ fún wa ní ọjọ́ ọdún léyá, torí pé ọjọ́ dùnú ni, ọjọ́ tá a máa jẹ ni, ọjọ́ tá a máa mu ni, ọjọ́ tá a máa sinmi ni, ọjọ́ tá a máa gbádùn ni, tá a máa ṣàdúrà, tá a máa ṣe ìdíkàlù sùúrù sọ́kàn àwọn ẹlòmíì náà ní ọjọ́ ọdún yìí náà ló jẹ́. Kọ́lọ́n kó dákun, ọlọ́mọṣẹ́ aṣọwọ́jú àsìkò náà lọ. Ọlá ìpín méjì Ọlọ́run, la ilaha illallah, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwa jìnnà sí gbogbo ohun tí ó ba iṣẹ́ olóore wa jẹ́ lọ́jọ́ náà. Nígbà tí a bá ti jìnnà sí gbogbo tọ́lọ́run ṣe léèwọ̀, tá a wá ń ṣe ohun tọ́lọ́run ṣe lẹ́tọ̀ọ́ fún wa nìkan, ìgbà ni Ọlọ́run yóò tẹ́ ọ gba ọdún náà, yóò tẹ́ ọ gbà lọ́dọ̀ wa, yóò gba iṣẹ́ olóore wa, yóò gbà wọlé. Àmọ́ àwa ń sọdún lóòótọ́, àti lọ ìdí àti bọ̀, àwa ń sọdún, à ń ṣètò Ọlọ́run, àwa fi nǹkan míì tó lè máa bàjẹ́, à ń ro pọ̀ mọ́, à ń ba ìbádà wa, à ń bàjẹ́ náà nìyẹn o.
À ń bàjẹ́ nìyẹn. Ká má jẹ́ orí bẹ́ẹ̀. Ká gbàwẹ̀, ká ṣe ọdún náà, ká ṣe bí òfin ẹ̀rí bánàbí ti sọ fún wa pé ká ṣe bẹ́ẹ̀ ni ẹja ṣe. A ní kì í ṣe ọjọ́ àwẹ̀, ọjọ́ tá a máa jẹ ni, ọjọ́ tá a máa mu ni, ọjọ́ tá a máa dunnú ni, tá a tún máa fún ẹ̀mí wa ní ìgbàgbọ́. A máa jẹ́ kí ìgbàgbọ́ wa kó máa lékún nínú ẹ̀mí wa. Ẹ̀rí, a máa jẹ́ kí ìjọsìn wa kó lọ dáadáa níjọ́ náà. A sì péré gbogbo ohun tó yẹ ká ṣe fún ọdún yìí, a péré ẹ̀. Ọlọ́run kó dákun, Ọlọ́run mọ́sá aṣọ àjùbẹ̀ lọ. Ọlá ìpín méjì Ọlọ́run, la ilaha illallah. Ìgbà tí arígbọ́ yìí, Ọlọ́run kò ṣe ní òkùnfà ọ̀la fún wa ní ayé àti ní ọ̀la kìyàmà. Ọlọ́run jẹ́ àṣẹ ọ̀pọ̀lọpọ̀ ọdún lè yáláyé o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Atọ́rọ fún àwọn ọmọ wa tí ń bẹ lókèrè tí wọ́n fẹ́ wálé nínú ọdún náà, Ọlọ́run dákun mọ́sá aṣọ wọn dé pẹ̀lú salamu salam. Àwọn náà tí wọ́n wá bá, Ọlọ́run dákun jẹ́ kí wọ́n bá wa pẹ̀lú dáadáa. Ọlá ìpín méjì Ọlọ́run, la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
لبيك اللهم لبيك.
Asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń wo Sunna TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àkórí kan lóṣù kan náà la máa ń ṣe. Lóṣù tá a wà yìí, àwọn àlùfáà wa yóò máa bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ hajj. Báwo la ṣe lè ṣiṣẹ́ hajj ní àṣepé? Kí ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tí ó kọ́ wa nípa ẹ̀? Báwo la ṣe kọ́ Kaaba? Kí làwọn òfin tó dìrọ̀ mọ́ iṣẹ́ hajj? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa wò lórí Sunna TV, ìmọ̀lẹ̀ Islam ní gbogbo àgbáńláyé. Ẹ má gbàgbé o, ẹ máa wò wá kẹsì máa gbádùn wa.
لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.